Help me invite. Help me invite, help me invite people. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Invite your husband. Invite your husband. Okay, Sherifa Sharon, ọ̀nà ni number one. Hey. Àti ìbí Bọ́lá náà tún ti gbórí wọlé. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Happy Sunday. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Ẹ fi jó sí i. Happy Sunday. Àwọn tí Nàìjíríà la lè sọ pé happy Monday. Àwọn part of Europe happy Monday. Bàbá Tóyìn ló jẹ́ ẹ́. Màmá Tóyìn o, ìfẹ́ wọn pọ̀ púpọ̀ kò ṣe é. Azan Azan Asemi Hussein Azemi. Adébùsọ́lá Adébùyà wọn tèmi nìyẹn mò ń kí. Ó pọ̀ ju màmá Tóyìn o. Màdàrú lorúkọ rẹ̀, ó ń wọ́nà láti tú wọn ká o. Ẹ bá mi invite àwọn dádì yẹn. Sùúrù la fi ń ṣọkọ obìnrin o. Màdàrú lorúkọ rẹ̀, ó ń wọ́nà láti tú wọn ká o. Ẹ̀yin tẹ́ bá mọ̀ pé àwọn dádì yín máa ń bínú gan. Sùúrù la fi ń ṣọkọ obìnrin o. Jẹun ló jẹ́ tọkàn, ó gbéra ó tán. Ó ní màmá Tóyìn ń ṣàṣe má ṣe. Ẹ́ Yeyóge tí fọtí amúmi ọ̀rẹ́ bíi mo kí yín o jàre Chief Mrs. Jẹun ló jẹ́ tọkàn. Brian Shinwe, okay, I will speak in English because of you. I'm going to miss it. Ń ṣàṣe má ṣe káàkiri. Tóyìn bá fún ẹ́ mo mọ̀ ìyàwó mi tẹ́pọ̀ púpọ̀. Ìyàwó mi tó fẹ́ mi dénú tó mọ ìwà tí mo fẹ́. Aya mi àtàtà kò jẹ́ rìnrìn tí ò dáa. Àwọn ọkùnrin kan náà ń jẹ́rìí ìyàwó wọn yẹn o. Ìyàwó mi púpọ̀ púpọ̀. Ìyàwó mi tó fẹ́ mi dénú tó mọ irú ìwà tí mo fẹ́. Ah, màdàrú máa lọ, màdàrú máa lọ, ah, màdàrú máa lọ, kó má dalé onílérú, màdàrú máa lọ. Ẹ fi Joseph Olúwa ní Ṣọlá Gold. Sùúrù la fi ṣọkọ obìnrin o. Kò má dalé onílérú, màdàrú máa lọ. Kẹ́rẹ́ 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 kẹ́rẹ́. Kẹ́rẹ́.
Gẹ́gẹ́. You have to share the program o. Ẹ jọ̀ọ́, ẹ kalẹ́, ẹ káàárọ̀. Happy new week. Happy new week. So some of my fans in Nigeria, some of my fans in Europe, I want to say happy new week to every one of you. And to those of us that stays in America, Canada, I want to say happy Sunday. Today is still Sunday here. Good day, everybody. My name still remain Obanla Elizabeth. Aya Adisa. Aya Adisa. You can see there is a lot of cold here. Even today, it's easy for you to Google it. The snow for today is 25 centimeter. We couldn't go to anywhere. Everybody, you just stay indoor. I don't even believe I can come out today, but Sunday, everybody has been disturbing me, calling me, and this cold is just too much. Good day, everybody. Felicia Folorunsho, greeting from New Zealand. How are you, ma? Thank you very much. Good evening, everybody. Good morning, good afternoon, in fact, my name still remain Obanle Elizabeth yo. Mọ́mísí Tímí ọmọdé ló bẹ́ẹ̀ náà ni Ọbaolúwa ní Ṣọlá Gold. People call me, some people call me Aya Adisa. Yeah, that's my husband's name. Aya Adisa. Ìyá Àjọ, ah, Àǹtí Bọ́láńlé Ẹ̀mí Àbàtà, love you, ma. Aramide Taiwo, love you. I will continue to start mentioning your name if I see your name. Some call me Ìyá Àjọ, you know. Before I proceed, let me just tell you what I sell. I'm a businesswoman. If you want to pick your goods from China, you want to pick your goods from China, anywhere in the world, just call me. As you are looking at me, my company name in Nigeria is Alizi Cargo International. Alizi Cargo Nigerian Services. Yeah, Alizi Cargo Nigerian Services. You can check my company online. You can check for my website, www.alizicargo.com. Alizi Cargo, we can pick your goods anywhere in the world. As you are looking at me, you can search it. The company that started One Week Cargo in China to Nigeria started from this my humble servant, my husband. We started One Week Cargo in China to Nigeria. My company started it. So we lead, another follows. I'm the managing director at Alizi International INC in Canada. My company deal with African food stuffs, like Nigerian foodstuffs, like garri, poundo, ola ola, anything, call anything Nigerian food, I can supply you. If you want to be one of my representative anywhere, any province in China, in Canada, you can call me on 506-721-1726, or you call me on my landline 506-635-7545. You can call me. This company is registered as importer in Canada to bring in food items, anything food items from Africa, not only in Nigeria. And I want to employ all Africa that used to watch me. If you are from Ghana, from Zimbabwe, from Syria, anywhere in the world. Just, you can inbox me. Tell me your food, the kind of food you used to eat, and you know I didn't have it. Just tell me, I can bring it in anytime for you. I have pomo, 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 pomo is finished, but don't worry, pomo will soon be here. Pomo, snail, and the rest will soon be here. So I have told you, I'm here to sell for you. I deal in wholesale and retail. If you want to be my representative, you any province, I'm here to sell for you at wholesale price, and both of us will be selling the same amount. I promise you. Anything I sell in $5 is you sell will be selling in $5, because I'm going to give you. Hello, baby, come and help me pick this call. I'm going to give you the price in wholesale price. And I have representative so far, because it is only when you ask me to mention your name, that is when I will mention your name. Some people get my food stuff, but they don't want me to mention their name. They don't want people in their province to know that they get from me. So I think they rebrand from themselves. I have for Father Rice. There is a Father Rice. So for people that are in Montreal, you can call Elijah Folashade. Tell the person I'm online. Okay, just hold on. You can call back, or you just tell. Just say to see your sister. Just to go and see her now. I'm on live chat. So the person should see Elijah Shade. You can call Elijah Shade in Montreal. Elijah Folashade has all my stores. Call Elijah Shade on 438-622-2573. Elijah Shade, she's in Montreal. 438-622-2573. You can call her. She has all my brand. Èlùbọ́ dúdú, èlùbọ́ funfun, poundo yam, wheat, garri, and everything. Even locust beans, she has everything. You can call her. Yes, look at this. This is jedi jedi. You can see it. It's for pie. If you don't have wife at home, don't call me for this, because it is very, very strong. Maybe I will be screenshotting customers' messages. I will be screenshotting customers' messages and let you know their testimony on this. If you don't have wife at home, don't bother to call me. Don't bother to call me. I call it Baba Kogbebe. This thing no dey hear plead. If you plead for it, maybe after you have used it, you can't plead. You can't plead. There is no how. If you don't have anybody to fuck, you cannot use this. I'm still going to explain to you better. So you can call me for anything. I'm going to answer you. Auntie Shade Oloko Alonge, I did not have any representative in Alberta for now. I have three people that have shown interest, but I'm not sure they are ready. So I did not have any representative in Alberta now. But if you want to buy anything from any province, I'm going to sell for you. I will send it to you. I can send to anywhere in Canada. I can send my foodstuff to you in anywhere in Canada. With $100, 100 Canadian dollars, you can order for your food items, and I'm going to send to you. Even people in US, I send to US. If you want to buy foodstuff, I'm going to send to you. You can call me on 506-721-1726. Even if you call me, if I didn't pick your call, you can send me message, or you send me message on WhatsApp. I will surely read your message and get back to you. Don't just write hello. If you write hello, I might not be able to even answer you. Just tell me, introduce yourself, whatever you need. I will answer you immediately. If you can see I am so busy right now. I don't have much time to chat, to talk, to do much things, but because of the love I have for my fans, I have to make sure that I come out to say one or two things to you. As you can know, I have told you my whole brand is very, very different. Very, very different. I can sell to Portugal because I send to Austria. I have customer in Austria. Even this thing I sent to Austria, I sent to different part of the world. There is no way I can't send to. Just call me. When you send me a WhatsApp message, I'm going to send to you. And for people in Nigeria, if you want to buy, just send me message. I'm going to send you my office address. You are going to get it in my office. You can get it there. Then I will send to you. I have local beans too. I have mashed local beans and the one that the mashed one and the one that is not mashed, the local beans. So I can send to Portugal. Yes, Mr. Oluwani. So anywhere I can send to you. So good day, everybody. The topic before me tonight is patience. If you are not patient, you cannot get married to any woman. I want to talk to our men tonight, like our fathers. I want to talk to you. If you are not patient enough, you can't see any woman that is going to stay with you. If you don't have patience, you have to have enough patience before you could be able to say, this is my wife, I'm the father, I'm the head of the house. Because before someone can refer to you as a father, before someone can refer to you as a father, no supply in Toronto now, but soon as I will get someone in Ottawa, but in Toronto I don't have now. I only have customers in Toronto. I have much customers in Toronto. They buy, I send to them, but no supplier now in Toronto. So, like our men, I want you to invite our men. I want you to invite our men. Let's invite our men. Let our men, I want to see our men. More men. I want you on this platform tonight. Invite your husband. Invite your friend, someone you know that is a man and is on your friend list, and you want to help that person. Make sure you invite that person. Orúkọ mi ṣì wà ń bẹ, Ọbánlá Elizabeth ni mo jẹ́. Mo ní lálẹ́ yìí, a fẹ́ sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lórí àwọn ọkùnrin pẹ̀lú ọ̀rọ̀ sùúrù. Sùúrù la fi ń ṣọkọ obìnrin. Kí wọ́n tó lè pè é ní ọkọ, kí wọ́n tó lè pè é ní dádì, kó tó lè máa jẹ́ olórí ilé, o gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní sùúrù. So let's go. Before somebody can say this is the husband or I'm the head of the family, in Africa we refer to our men as our husbands as head of the family. We refer to them. Why do you call you head of, why do we refer to our husband as head of the family? Because they are the one that give directive of what we have to do in the house. They direct and we follow their paths. Whatever they ask us to do, we will do it. And before you can call somebody head, it's either you are a king or you are head of the department, or, you know, before they can make you head, you have to get something that maybe you have experience, or you are the one that is directing everyone around you. Let me use that one as an example. If you have everyone around you, that you are the one that directs, you are the one that control them. That is why, that is the reason they call some of the people, they might say head of department, managing director. This thing, they know that you can do it better. That's why they make you a head of that department. So likewise your home. Because if you don't do something better, they might eventually suspend you from your work of place. They might suspend you. You might lose your job.
So if you are in, so you have to use that patience. You use your knowledge, you use your understanding, you use your wisdom to do that work if you don't want to lose it. So same thing with handling your home. If you are a man, you get married to your wife, and you say your wife behaves somehow, your wife talks to you anyhow. I want to ask a question. Is it possible for you to slap your colleague, even if it's a junior colleague or you are in the same rank in your office? Is it possible for you to slap the person? If it's not possible for you to slap your colleague in the office, same thing in your home. It is not easy. It is not easy to manage a woman, but you have to apply sense in managing your home. There are some men that are wise beater. They can beat, they can do anything. The way they handle their wife, the way they talk to their wife, they will shout, they will do every sort of things. But when they get to their office, they will be calm because they don't want to lose that office. They don't want to lose their work. So why did you have to use your hand or you raise your hand to beat a woman? Because you don't like the way she responds to you, or you don't like the way she talks to you, or you don't like what she has done to you, or you don't like the way she's behaving. You have to use that patience. The word patience, you have to use it for your wife. Because I want to tell you something. It is not easy for any man to manage a woman. So you have to use your wisdom. You have to apply sense before you be able to manage your home. It is not everything that your wife says or what your wife behavior, we use it to start behaving somehow to her. Men has to be patient enough to handle the wife. If you can be able to handle your wife, if you handle your wife very well, your wife will behave well to your mom. Your wife will behave well to your dad. Will behave well to your relatives. But if you are the kind of man that doesn't respect your wife, if you don't give her that respect, there is tendency for you to reply or to reciprocate what you have done to her, to your family. Good evening, ma. Ajewan. Mummy Olabisi Babinti. Good evening, ẹ káalẹ́. So where I'm going is, husband should be able to handle their wife in a way that what they are going to get in return is going to be peace. Because if you don't handle your wife in a matured way, let me tell you something, there won't be peace in your kingdom. I pray that every home that is shaking, God is going to restore peace in that home in Jesus' name. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ èyí tí mo sọ yẹn. Ṣé ẹ mọ̀ pé I'm saying this because of one Bridget that came in that said, "Madam, please say something in English." So that is why I'm saying this. Ẹ jẹ́ kí n wá padà wálé. Bridget, let me now explain to my people the way I know how to explain so that they will get it better. Before I go back to another reason or steps to take, I will have to explain this in Yoruba for my people. So when next I want to move now, I'm going to say it in English, then come back to Yoruba. So let me talk to my people again. Àǹtí Sherifa Ìrànlóye, Princess Yinka Adégbuyi, Mórí Oúnjẹ, Olúwatóyìn Àjàyí Ayẹni, Beatrice Adésínà, ẹ káalẹ́, Risikat Ìyábọ̀ Jimoh. So ẹ̀yin ọkùnrin tó jẹ́ pé ata rodo ni yín, ìyàwó yín ò jẹ́ nǹkan kan fún yín, ẹ kì í fi sùúrù, ẹ kì í tọ́jú obìnrin.
Ẹ kì í fi sùúrù, ẹ kì í fi gbénu lé yín. Ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí. Torí pé kí ni tán bá sọ, ẹ ní ẹ̀yin lolórí ilé, ẹ̀yin láláṣẹ ilé. Ẹ mọ nǹkan tó ń pè lólórí ni. Kán tó pèèyàn lólórí, tó bá ìsídà kó jẹ́ ọba ìlú, àbí kó jẹ́ baálẹ̀, tàbí kó jẹ́ nínú ibi iṣẹ́, inú ilé ibi tó ti ń ṣiṣẹ́, kó jẹ́ ọ̀gá ilé iṣẹ́. MB Becky Kudrat Àbẹ̀kẹ́ Adé Balógun, ẹ̀ka lẹ́mà. Àwọn tèmi ní Fàǹkófà nìyẹn. Ẹ̀ka alẹ́ àǹtí láti fáńkọ́. Anyway, tàbí kó jẹ́ olórí ibi iṣẹ́ kan. Mo fẹ́ bèèrè lọ́wọ́ ẹ̀yin ọkùnrin, ṣé tó bá wà níbi iṣẹ́ tiẹ̀, ṣó ṣeé ṣe kó gbá òṣìṣẹ́ tó ń ṣiṣẹ́ lábẹ́ ẹ̀, tó bá tiẹ̀ jẹ́ ó junior tàbí ẹjọ́ wà ní ráǹkì kan náà, ṣé ó ṣeé ṣe kẹ́ ẹ gbá létí? Ṣó ṣe pé tó bá ṣe nǹkan tí ò dáa, ṣó possible kẹ́ ẹ lè bùgbájùlù? Tó bá tiẹ̀ rúdù sí gan, ṣó possible kẹ́ ẹ lè gbá létí? Nǹkan tẹ́ ẹ kàn lè ṣe ni pé ẹ lè fún ní query. Ẹ lè gbá létí tí ò bá jẹ́ ìlẹ́ni ibi iṣẹ́ gan, ẹ lè gbá etí ẹ̀. Àwọn ibi iṣẹ́ kan wà gan tó yẹ pé ẹ lè fún query, ẹ kàn máa fẹjọ́ ẹ̀sùn ni. Ṣùgbọ́n nígbà tó bá ti jẹ́ pé ẹ manage ibi iṣẹ́ yín, ẹ fi sùúrù, ẹ fi ṣe ọ̀rọ̀ ibi iṣẹ́ yín. Obìnrin míì tí ò tiẹ̀ tó yín lọ́jọ́ orí gan, á sọ̀rọ̀ sí yín níbi iṣẹ́ gan, ṣùgbọ́n ṣe lẹ máa dákẹ́ torí pé ibẹ̀ lẹ ti ń gbowó, ẹ fẹ́ kí ibi tẹ́ ẹ ti ń gbowó bàjẹ́. Ṣùgbọ́n ọ̀pọ̀ nínú ọkùnrin, ẹ ronú yẹn rárá. Àwọn ìyàwó yín wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kọ́rọ̀ kúrò lára yín, ìgbájú lẹ máa fi pàdé ẹ̀ lọ́nà. Kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn ẹ fi sùúrù, ẹ fi sùúrù ṣe nígboro, ṣùgbọ́n nínú ilé yín ẹ lè fi sùúrù, ọ̀rọ̀ ò gbọ́dọ̀ sìn sí yín lára? Kí ló dé? Ẹ̀yin ọkùnrin wa, ohun tó bá ti mú ọkùnrin tó ti jẹ́ pé sùúrù ló fi ń gbégbénu ayé ẹ nínú ibi iṣẹ́ ẹ, kò sí nǹkan tó ní kó má fi sùúrù lónú ilé ẹ. Kò tí ì sí nǹkan tó ní kó má fi sùúrù lónú ilé ẹ. Torí pé nígbà tó bá ti jẹ́ pé ìkanra bá ti wọ̀, tíyàwó ẹ̀ ò ní fọkànbalẹ̀, tó ń kanra mọ́ ìyàwó ẹ̀ ń gbogbo ìgbà, ohun tó o bá ṣe fún ìyàwó ẹ̀ níyàwó ẹ̀ máa ṣe sí ìyá ẹ̀ o. Ṣé o mọ̀? Ohun tó bá dẹ̀ ṣe fún ló máa ṣe fún bàbá ẹ̀. Ohun tó bá ṣe fún ló máa ṣe fáwọn ẹbí ẹ̀. Tíyàwó ẹ̀ ò bá ní fọkànbalẹ̀, mọ̀ pé kò sí àlejò tó máa wá sínú ilé ẹ̀ tó máa ní fọkànbalẹ̀. Ẹ̀yin ọkùnrin kọ̀ọ̀kan, ẹ̀ ń fi ìyàwó yín fúnra ẹ̀yin gan lẹ̀ fi àwọn ìyàwó lọ́kàn balẹ̀. Ẹ ní gbogbo, ẹ kì í fi wọ́n lọ́kàn balẹ̀. Ọ̀rọ̀ kì í ṣe sí yín lára. Kó tó sọ̀kan, ẹ ti fìgbájú, ẹ ti fi kó lọ́nà. Mi ì rí pé ó jẹ́ nǹkan tó tọ́ rárá. Ó yẹ ká irú sùúrù tá à ní gbòòrò yẹn, òun ló yẹ ká máa mú wọlé. Sùúrù tá a máa ń ṣe níbi iṣẹ́ wa. Àwa pàápàá tá a níṣẹ́ gan, tá a gbàyàn síbi iṣẹ́. Ṣe mọ̀ pé àwọn òṣìṣẹ́ wa gan wá ṣe nǹkan tí ò dáa, ṣùgbọ́n a lè ṣe bá yín ṣe síyàwó wa, a lè ṣe sí sẹ́kítírì wa, pápátá ẹ̀ á pariwo mọ́. Ṣùgbọ́n irú àwọn ìgbájú tí ọkùnrin míì máa ti sáré fún ìyàwó ẹ̀ gbàm, ẹ lè ṣe fún àwọn tó ń bá yín ṣiṣẹ́. Tó o bá lè ṣe fún ẹni tó ń bá ẹ ṣiṣẹ́, kí ló dé tó lè nírú sùúrù yẹn nínú ilé ẹ, kó kàn tiẹ̀ wí pé, "Ah, ìyàwó mi ni." Ẹ jẹ́ káà náà ká máa wò, torí sùúrù lèèyàn fi ń ṣọkọ obìnrin. Let me tell you another thing. Some of us, some men, you take advice from strangers. You take advice from strangers. Your mom is your stranger in your home, in your marriage. Your dad, your friends, anyone. When we say one became, two became one, not three became one. Two became one. You are one. When you are together, you are one. I don't think you're supposed to have any other person you will be telling your problem. You don't need to tell any other person, even including your mom or your dad, your problem. If you are facing any problem, you have to solve it within yourself. You don't need to call a third party. Your mom is a third party in your marriage. Your dad is a third party in your marriage.
You don't need to have a very close friend that you have to discuss your family or your wife or your wife misbehavior. Because if you tell anyone about what your wife has done to you, they might use that one to use it against her. You might lose that home. They might advise you wrongly. It is not everybody that will give you straightforward or good advice because of your wife. Let me tell you something. You have to know that your wife is your wife. Don't tell anyone. If you have any problem with your wife, some of you do complain. Some of you are still boy. You will say you are married. You are still boy. You are still mommy boy. Some of you will be calling your mom. "Mom, see what she has done today. See what she has done this. Mom, your own is mom, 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 mom." Do you have to call your mom? Did you have to call your mom to report what your wife has done to your mom every time? Let me tell you something you don't know. We as a mother, you can see that mothers, we are so closer to our men, our boys, our sons. They are closer to mothers than their fathers. And because some of us, the way we behave, we think it is same way the woman is going to behave to our son. That is why I used to tell every one of us, make sure you behave well to your mother-in-law. Because whatever you do to your mother-in-law, somebody is coming to do same thing to you. So please, man, stop reporting your wife to your mom. If you want to make that home, stop it. Whatever your wife have done to you, call her, talk to her in a matured way. Some of us, let me tell you something. Some of you that call yourself men, you are not men enough. You are still boys. You are still mommy's boy. There are some of you that your mom is the one that is controlling your home. You have to stop it. Don't allow your mom to control your home for you. That is what women hate most. Because if you can't stand as a man, you will lose the wife. You will lose your wife. Your mom will use style to ask you questions about your wife. If you fail to tell her, she will come back again. If you fail to tell her, if you always tell your mom your wife is the best in the world, let me tell you, your mom will love her. But if you continue to tell your mom that my wife done this, my wife done that, your mom will hate your wife. No woman, let me tell you, no woman will allow his son to be feeling hungry or to be feeling somehow, or any woman is maltreating her. No woman, because we are the woman. We are the one that gave birth to that, to they are our children. Whether he's an adult, whether he's married, that's motherly sign will still be there. Let me tell you something, men. Please, don't ever tell your mom any negative thing about your wife. Once you have tell your mom one about her, it will stick on her brain. She will never like that woman. I think this one will help some of us that are just getting married. Please and please, don't ever tell your mom about your wife. It is better for you to even report her to her mom than reporting to your mom. Men, I'm talking to you this time. I'm not talking to women. You know, if I want to talk to women, I'm so blunt, I will say it as it is. Men, if you say negative things about your wife to your mom, your mom will never love her. So make sure you close your mouth. Make sure you know how to say something. Your mom will ask you questions. Women, we like to control our home and we like to control our son's home. That is women for you.
We want to control everywhere. Everywhere we are, we want them to know we are the one that is in control. Please, don't allow your mom to control your home. Stop your mom. Stop your mom. If you don't stop your mom, you will never make that home. It is not all women that loves their children to get married. Some of us want to control that home. They want all the children, grandchildren to be around them. They want to control you. They will control the husband. They will control their daughters. They want to know what is going on. They want to know whether you have beaten her. They want to know whether you have done something wrong to her. So don't allow that. Don't ever allow that. Don't give that your mom, especially your mom. Don't give her that chance. And if you are somebody that has something with you, maybe you have money, you can control everything you want to do by yourself. You are the one that have been giving your mom money. You are the one that have been, you are the head of the family. Let me just put it in that way. Make sure you use your sense in doing whatever you want to do. Because if you get married, your expenses will be more. Let your mom know that you have got married now. Mom, this is what I am facing now. I have to do this. I have to do that. I have to do this. I have to do that. Even if you want to place your mommy on a monthly salary, let her know it's going to be monthly salary because you have to pay this, you have to pay that. Even if your house rent is like 50,000, let your mom know your house rent is now 100,000. You inflate everything you want to do. Inflate everything you want to do. And don't let your mom knows that you are the one that has been doing this, you are the one that has been doing that, you are the one that has been buying clothes for your wife, you are the one that has been doing everything. You might even tell your mom, I'm not the one that has been doing this. She has a relative abroad that used to send her clothes. Her mom do this, or her uncle or somebody used to send her this thing. Because mothers, they used to be envious of their daughter-in-law. That is the sign. It has been there since. Ẹ̀yin tèmi tó jẹ́ ọkùnrin, mo tún sọ fún yín lẹ́lẹ́kejì, ẹ má máa sọ gbogbo ọ̀rọ̀ ìyàwó yín fún àwọn ìyá yín mọ́. Ẹ má sọ ọ̀rọ̀ ìyàwó yín fún àwọn ìyá yín mọ́. Àwọn ìyá yín wọ́n máa béèrè, wọ́n máa béèrè, wọ́n máa fi ọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Tó bá ti sọ ọ̀rọ̀ burúkú nípa ìyàwó ẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo, wọn ò lè fẹ́ràn ẹ o. Torí pé kí ni? Tó bá tara alé ẹ lọ́pọ̀, o ò lè ríra lọ́wọ́n. Orúkọ tó bá ti pè fún ìyá ẹ̀, ìyá ẹ̀ máa bẹ́ẹ̀ pè. Tó bá ti sọ pé ìyàwó ẹ̀ èèyàn burúkú ni, tí Jésù máa fi dé, kò lè jẹ́ èèyàn gidi níwájú ìyá ẹ̀. So ohun tó bá wà láàrin ẹ̀yin méjèèjì, iṣẹ́ onú ẹ̀kú ni. Tẹ bá ti ríra yín, tẹ ti fẹ́ra yín, má rojú ẹ̀ fún ìyàwó ẹ̀ mọ́, má ro fún ìyá ẹ̀ mọ́, má ro ẹjọ́ ẹ̀ fún bàbá tiẹ̀ mọ́, ẹjọ́ ìyàwó ẹ̀ má ro fún àwọn fámìlì ẹ̀ mọ́. Tó bá ti ń ro ẹjọ́ ìyàwó ẹ̀ fún àwọn fámìlì ẹ̀, ìyà máa jẹ o. Wọn ò ní fẹ́ràn ìyàwó ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló yẹ pé òun ló ń ta ìyàwó ẹ̀ fún àwọn fámìlì ẹ̀. Ìyàwó ẹ̀ tó ti tà fún ìyá ẹ̀, tó ti pè ìyá ẹ̀ pé màámi, ẹ rí kò fóúnjẹ fún mi lénìí o, kò tí ì dáná fún mi, bó ṣe wà yẹn kò dáná fún mi. Ìyá ẹ̀ tó bá dáná fún ẹ, ìjọ́ tíyàwó ẹ̀ bá dáná fún ẹ, ìyá ẹ̀ ò ní ló dáná fún ẹ o. Ìyàwó ẹ̀ ò ní ló dáná fún ẹ. Yé rojú ẹ̀ kiri mọ́. Ó ń rojọ́ fún màmá ẹ. Ayin kọ̀ọ̀kan nu yín ẹ̀ tí ì tó ọkùnrin. Ọmọ ọwọ́ lẹ jẹ́ fún ìyá yín. Ẹlòmíì ọmọ tó sì ń pọ̀n sẹ́yìn ni. Ẹlòmíì ò tí ì já, ẹlòmíì inú yín ò tí ì jáyàn. Kí nǹkan kan tó ṣẹlẹ̀ báyìí, ẹ ti pè ya yín. Kí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti pè ya yín. Kí nǹkan tó ṣẹlẹ̀, ẹ ti pè ya yín. Ẹ yóò rojọ́ yín fún ìyá yín mọ́. Torí pé kí ni iṣẹ́ rí àwa obìnrin, obìnrin lóbìnrin máa máa jẹ́ o. Bí àwọn obìnrin ṣe wà yìí, A fẹ́ máa control. A fẹ́ rí nǹkan tẹ̀ ń ṣe nínú ilé yín. Obìnrin fẹ́ control ilé ọkọ ẹ̀, ó fẹ́ control ilé ọmọ ẹ̀ tó jẹ́ ọkùnrin. Ó ti wà tipẹ́tipẹ́. Wọ́n fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. It's annoying. Bẹ́ẹ̀ ni àti Felicia, it's annoying. Ṣé ẹ rí, ẹ má máa ro ẹjọ́ yín fún ìyá ọkọ yín mọ́. Ẹ má máa ro ẹjọ́ ìyàwó yín fún àwọn ìyá yín mọ́. Ẹ̀yin ọkùnrin, bó bá ti bẹ̀rẹ̀ sí ro ẹjọ́ ẹ̀ fún ìyá ẹ̀, tó rojọ́ ìyàwó ẹ̀ fún ìyá ẹ̀, má jẹ́ ntùn ẹ̀, kò lè fẹ́ràn ẹ̀. Tó bá ti ń béèrè, "Ah, mummy, gbogbo ẹ̀ fine, nǹkan wà òkè," ó better kó fẹjọ́ ẹ̀sùn yá ẹ̀. Bó dẹ̀ máa ṣe fẹjọ́ ẹ̀sùn yá ẹ̀ gan pẹ̀lú ìfẹ́ ni, kò ṣe pé bóyá o máa pè yá ẹ̀ pé, "Mummy, olórí burúkú ọmọ yín, kíníkan kíníkan." Wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ìyá ẹ̀ máa fi ọgbọ́n, á fi ọgbọ́n ète obìnrin, á fi béèrè lọ́wọ́ ẹ. Tó bá ti gbé wálẹ̀ kíní, tó ti gbé padà fún, "Mummy, àlàáfíà la wà." Tó gbé wálẹ̀ kejì, "Àlàáfíà la wà." Tó gbé wálẹ̀ lẹ́ẹ̀kẹta, "Àlàáfíà la wà," kò ní gbé wá bá yín mọ́. Àwọn obìnrin máa ń try, a máa kọ́kọ́ gbé yín wò, a fẹ́ gbowó bó ṣe fẹ́ ṣe. Má gbà fún ìyá ẹ láti tójú bọnú ilé ẹ. Ọmọkùnrin, tó bá ti gbà fún ìyá ẹ láti tójú bọnú ilé ẹ, má jẹ́ ntàn ẹ, ìkíní á bímọ, ìkejì á bímọ, ìkẹta, ọ̀rọ̀ náà máa control ilé ẹ. Má gbà fún ìyá ẹ láti control ilé ẹ. Don't ever allow that. Kí ló kàn án láti ṣe àtojúbọ̀? Má gbà fún ìyá ẹ o. Ẹ̀yin ọkùnrin, tẹ bá ti gbà fún ìyá yín tó ti bẹ̀rẹ̀ sí fi ọwọ́, tó ti bẹ̀rẹ̀ sí control ilé yín, má jẹ́ ntàn ẹ́, ilé yẹn àti rà á padà tí ẹ bá ẹ nìyẹn. Torí á make sure pé oníyàwó, ìyàwó ẹ lè wọ márùn-ún, òun ló ń da ayé ayé ẹ rú. Ó gbọ́dọ̀ gbà fún. Tó bá ti jẹ́ pé ìwọ ni breadwinner alé, ìwọ ló lórí ẹbí, mo fọlọ́run bẹ́ẹ̀, tó bá ti níyàwó, tó bá jẹ́ pé owó oṣù ló fẹ́ máa fún, máa fún lówó oṣù, máa fún ìyá ẹ̀ lówó oṣù. Má jẹ́ kí ìyá ẹ̀ tójú bọ̀ nǹkan tó ń ṣe. Owó ilé màámi, tó wọlé ẹ̀ bá jẹ́ 50,000, sọ fún ìyá ẹ̀ pé owó ilé ẹ̀ ti 100,000. Owó ilé ta ti ẹ̀sán lọ́tẹ̀ yìí, ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n ìyàwó mi o, òun ló ràn wá lọ́wọ́. Mi ò rí i pé àwa obìnrin a máa ń ṣàánú àwọn ọmọ wa ọkùnrin ju ká ṣàánú ọmọ wa ọkùnrin ju ká ṣàánú ọmọ wa obìnrin lọ. Torí pé kí ni? A ní fẹ́ káṣírí ẹ̀ tú. Má jẹ́ kí ìyá ẹ̀ mọ àṣírí ẹ̀ jù. Tó bá ti jẹ́ kí ìyá ẹ̀ mọ àṣírí ẹ̀ jù, o ò lè gbádùn ìyàwó ilé ẹ̀. Nígbà tó máa sọ wọ́n ní amú méjì ó dẹyọ kan. Ṣé wọ́n sọ pé mẹ́ta ló dẹyọ kan ni? Méjì ni. Ìwọ àtìyàwó ẹ ni. Ẹ wo, à ń tanra wa là ń sọ pé àwọn fámìlì ìyá mi, irọ́ ló pa. Irọ́ ló pa. Extended family nìyẹn o. Ó ti di extended family, father, mother, children. So ìwọ, ìyàwó ẹ pẹ̀lú àwọn ọmọ ẹ, family ẹ nìyẹn. Tó bá ti ń di pé ó ti ń di ìyá mi ni, ó ti di extended. Bóyìnbó ṣe kọ́ nìyẹn, extended ni. Mi ní kó má tọ́jú ìyá ẹ̀, mi ì tí ì sọ kó má tọ́jú ìyá ẹ̀, tọ́jú ìyá ẹ̀, ṣùgbọ́n ìyá ẹ̀, o ò gbọ́dọ̀ jẹ́ kó ní agbára jù nínú ilé ẹ̀. Ilé tí ìyá ọkọ bá ti ń control, ilé yẹn ò kì í gún. Torí àwa obìnrin yìí tiẹ̀ kó jẹ́ ìyá ọkọ ẹ̀ ló máa máa control nínú ilé ẹ̀. Àwọn obìnrin yìí tiẹ̀. You can't do that. Kó ṣe. You can't do that. Kó ṣe. Let me explain something to you. Tó bá ti ń di pé ìyá ẹ ló ń control inú ilé ẹ, ìyàwó ẹ ò lè gbádùn ẹ. Gbàgbé bó ṣe wù kó ṣẹlẹ̀, ò lè gbádùn ẹ. Make sure you don't give your mom chance to rule you, to rule your home, to control your home. It is your home. And I did not ask you to just allow, just say maybe your wife should be insulting your mom. No. But don't allow your mom to have power over your home. Don't allow that. I'm a mother too. And that has been what has been in my mind.
If my children, if they are getting married now, if I know they are getting married, anyone, maybe boy or, let me tell you, I'm going to be the best mother-in-law in the world. I'm going to be the best. You don't poke nose to somebody's affairs. Don't poke nose to their affairs. Let them be. As a mother-in-law. Amen. Don't allow your mom to poke nose into your home affairs. If you allow that, you are going to lose that home. You will lose it. Because your wife will not have confidence in you. She will not be able to express herself to you because she will know that you are going to go and you will go and tell your mom whatever she has told you. So just make sure you behave as like a man. It is not everything that will be telling your mom. You are a man enough to control your home. Another thing is about friendship. Some of us, we like to make friends. Mama Boys, yes, Bumi Ololade Oguns, Mama Boys, yeah. We like to make friends. He's my friend. We started from school days. Omotola and Adeyanju, good day. We started from school days. We are so close. We are this, you are that. Some of you, when you get married, you are forgetting that there is somebody that is waiting for you in the house. It's not that we are going to this, we are going to enjoy today, we are going to go and enjoy tomorrow. Some of you that have got, you know, you have gotten married, and you will be comparing yourself with somebody that has not gotten married. You want to walk the way you walk. You want to behave the way he behaves. You can't compare yourself with somebody that has not gotten married. You have married. You don't have to move with them. You have to distinguish yourself. You have to know you are a married man. You are no more single. The life you used to live then, you don't live that life again. You have to make sure your wife, your home is number one. You don't need to go and start going, is my, no, this the life. No. Ọ̀rẹ́ mi Olórí Azan, good day, good day, I love you. If you are married, you are married. You have to make sure this is my wife, and you live the same. In fact, you have to understand that me, this is my friend, this is my wife. You have to make sure you make sure you don't allow that friendship of a thing to affect your home. Some of you will leave your home, especially the young ones. You will leave your home, you go and start staying with your friend, especially weekend. I'm playing with my friend. For what? For what? You don't allow that. Don't allow that. You can't leave your wife at home and you start to go and play with your friend, which means you are more comfortable with your friend than your wife. You have to be comfortable with your wife. Your wife is your next, she's your friend. She has to be your closest friend now. If you leave your home and you say you want to go and stay with your friend and playing with my friend, for what? Your wife's supposed to be your companion. She's supposed to be your best friend. You don't need to go and say, I want to go and play with my friend, going up and down, married man. Even some of you that are growing up, that are grown up enough. If you know that both of you, you are together, you can go anywhere together. You can go anywhere together. Some of you, you will say you don't, your wife, you will be looking at your wife that we can't move together. You know, if you have one or two issues, you will say, well, we can't move together. We cannot go together. And she's now married. She's now old enough. She's not like her before. Let me just use one as an example. I saw something. When I saw it, they are very, very young couple. He's my son. He's also my son. Because a friend's son is also someone's son. He got married. Wahab, he got married. And I saw a post. He said, They are going to Dubai. I saw the post. Like, even I didn't saw the post. It was when he was in Dubai when I saw the post. I just saw the picture, himself and the wife. I was so happy. That is how it should be. Because if you see the guy, the guy is a very popular DJ in Minnesota. Very popular. And he made a Dubai tour. Do you know something that amazed me most was because I saw the wife. Someone that used to DJ for everywhere in America. She can even go with a girlfriend, but she doesn't do that. That is how I like young couples to be moving. That is how you're supposed to do your things, because giving the issue, maybe she's has two or three issues, does not mean she's old enough she can't move with you. So it shows that the woman is his best friend. That is how it should be. But some men, they will start going with girlfriend. In fact, he will have someone that is going to be his companion. They want to go and enjoy together. But he went with the wife. And that is how it should be. Ẹ̀yin kọ̀ọ̀kan tó yẹ tẹ́ bá marry, nígbà tẹ́ bá marry tán, ilé ọ̀rẹ́ yín lẹ ti máa máa ṣeré. Ilé ọ̀rẹ́ yín, ọ̀rẹ́ yín ni, ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ mi ni, I want to go and stay with my friend. Owó ọkùnrin tó ti marry, ò fìyàwó ẹ̀ sílé. Ó wá lọ jókòó sílé ọ̀rẹ́ ẹ̀, oníhùn ṣe weekend bẹ́ẹ̀ ń ṣeré. Ẹni weekend ò lọ bí iṣẹ́, ò jókòó tí ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ wà kitchen kẹtẹ ìjọ máa jọ ṣe, bóyá ó ń já ẹ̀fọ́, kí ìwọ náà kò kàn máa, bó tẹ̀ jókòó ń fọ́ bá ṣeré, kàn ń fọ́ pálára lásán, má fa bá ṣe nǹkan kan, kẹ́kàn tí ẹ máa gist, kẹ́ máa ṣèké lásán. Ohun tóbìnrin like nìyẹn. Stay with her in the kitchen, gist together, laugh together. That is how it's supposed to be. As old as I am, if I'm in the kitchen, people that knows my family, my husband will stay with me. We'll be talking together. We'll be doing everything together. Forget about all this Facebook. See, this is not a, we are in Facebook, or maybe they are pretending. This thing. This is my family, myself and my husband. Those that have known my husband for 20 something years, they know that that is how we live our life. Both of us are five and six. That is how we do things. Yes, you don't allow your wife to be furniture. You don't turn her to furniture you bought. You don't turn her to be one of your decorator in the house. Show love to your wife. Show love to your wife. Let your wife know that she's number one with you. In fact, let her know she's your best friend. If you accord your wife, if you show her love, if you let her know that she's number one to you, she's everything to you, the wife you be, in fact, she's going to refer to you like a king. She will treat you like a king. When you treat your wife like a queen, she's going to treat you like a king. Women are so soft-minded. If you tell your wife she's all in all, in fact, don't tell me you say some women don't play with their money. Don't. Women will use everything she has, everything. She will use everything she has to cook for you. Even if you give her a pen, a small money, she will add what she has in the house and give to you. She will cook everything. She will make sure she give you the best. But when you don't show your wife love, she won't say, let me tell you, she won't show you. Because if men refuse to show their wife love, that is when wife begin to behave in a bad way. Tó o bá ti fìfẹ́ wọn ìyàwó ẹ̀, tó o jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé she is the best in the world, tó o ti jẹ́ kí ìyàwó ẹ̀ mọ̀ pé òun gangan ní ẹ̀mí ẹ̀, òun ní life ẹ̀, o ò lè rí nǹkan kan gbà lọ́wọ́ ọmọbìnrin yẹn. Ṣùgbọ́n tó bá fìfẹ́ wọn obìnrin, in fact, last cup obìnrin, obìnrin á ná fún ẹ. Owó oúnjẹ gidi á fún ẹ lóúnjẹ gidi jẹ. Obìnrin máa ṣàánú ẹ. Àwọn obìnrin, ọkàn wa, we are so soft. A ní ẹ̀mí tó jẹ́ pé a easy láti tease. Obìnrin ló gọ̀ jù. Obìnrin gọ̀. That is sí ẹ̀yin ọkùnrin tẹ́ ẹ bá mọ kọ́kọ́rọ́ wa lò.
Obìnrin ló gọ̀ jù. Obìnrin ló gọ̀ jù. Why tó fi jẹ́ pé obìnrin míì, ọkọ ẹ̀ gan máa ṣe àṣemáṣe gan, á tún sì máa nífẹ̀ẹ́? Obìnrin ló gọ̀ jù. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin, ìjọ́ tóbìnrin kan bá ṣe àṣemáṣe, ẹ̀ tí ẹ̀ ní rántí àti sọ pé ẹ̀ nẹ́ẹ̀mí ìdáríjì, ẹ máa máa rántí àṣemáṣe yẹn every minute, every minute, every minute. Ṣèbí ìgbà kan ló ṣe báyìí, ṣèbí ìgbà kan ló ṣe báyìí. But obìnrin, àwa la gọ̀ jù. Gbogbo àwọn àṣìṣe déédéé yín, gbogbo àwọn àkísà, gbogbo àwọn òwò ẹlẹ́gbin tẹ́ ti wù yẹn, obìnrin òun fi bẹ́ẹ̀ rántí mọ̀ torí pàwa la gọ̀ jù. Let me tell you another thing. Another thing is communication. Men, see, I'm serious cold is here. I don't even supposed to wear this clothes. And you know now, as I'm here now, I have to, because some of my fans say, "Mommy, please make sure you, please, now it's not that you don't have the clothes. It's not that òtútù yẹn mú mi náà ni. I'm just managing myself. The cold is just too much." It's an communication. You have to communicate with your wife. Wherever you are, tell your wife where you are going. Tell your wife where you are going. Let your wife know your movements. Let your wife do what? Know your movements. I'm here. If my husband goes to anywhere, I might not know. But let me tell you something. As I'm here, my husband will tell me where he's going. He will call me. I have left so so place. Today, I left. I am going to church. When he came back from church, he said there is a party, a family party. He will be going there. He went with his friend. On his way going, he realized the party is going to be next week. He has to go back home. He called me. The party is not today. He made mistake. He is going back home. When he gets to the house, he told me, "I want to sleep. I'm sleep. I want to sleep." Oh. Later, he sent me message. He called me, and then I couldn't pick my call. Send me message. "I will be going to so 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 place. I had an urgent call for a meeting. For 1 minute, I have to be there." I said, "Okay." When he came back, he told me he's back. So that is how you're supposed to live. Because if he just came and maybe I don't need to control his movement, but he knows that he's supposed to tell me. Because some people might call me that, "Ah, hello, Mama, stop ṣe bẹ́ẹ̀. Ah, Ẹgbẹ́dá la wà báyìí, àti ẹ̀rọ kọ yín lẹ́gbẹ́dá." And my husband didn't tell me he'll be going to Egbeda. I be looking at his as Agege. That is his style. He will tell me, "This is where I'm going." He will send me message. If he doesn't call me to, if we can't talk, he will send me message on WhatsApp that I'm at so so place. That is why you're supposed to tell your wife wherever you are going. For somebody like me, if someone think maybe you can call my husband, you can call the wife, or she will not know where the husband has gone. See, oh, I will know where my husband is. Because even if he's going to any meeting, he will quickly text me. "Somebody call me now, I'm going to that place." It's only me that is going. We put it, I will know that this is where he's going. But some of you, we will not communicate till your husband, till yourself, the husband, till you go and face another problem. Your wife will be looking at her. "He didn't tell me where he has gone. No, he didn't do this. So if I want to reach my husband, if I don't want to know, I want to know where I want to reach him now. He will tell me I am at so so place. I know who to call. If I want to reach him, I will call the person. Please let me give him to the phone. I have urgent this thing. If I don't have a urgent, as we do, let me tell you, if I want to talk, if we want to talk, it's going to be late in the night before we talk. But we'll be talking on WhatsApp. If it is urgent, he will call me.
If it is urgent, I will call him. Some of you, your wife will not know, you will not communicate. Some of you will leave your office. Instead of you to start coming to the house, you will go to another place, leave another place, go to another place, go to another place. Your wife will be calling you, will not pick up. And at the end of the day, when you come back, you say, "Hey, I went to say, what is it now? Did I lose? I did not lose now. Shebi I'm at home now." It is very, very wrong. You have to know, you have to allow your wife to know your movement. Even when you are at office, you can as well just ordinary SMS, "Hello, how are you? Hope you are fine. Fine, bye-bye." That one is enough. Communicate with yourself. Communicate with each other. Those of you that maybe your husband is in America, the wife is in Nigeria. Make sure you communicate very well. Communicate in the morning, communicate in the evening, late in the evening when you want to sleep. Some of you, you have time. You have your time difference. Make sure maybe if it is 12 o'clock Nigerian time in the afternoon, that is easy for both of you to talk. Talk. Maybe that one is in your morning. Talk. When you know that it is 8 o'clock in the night, Nigerian time, that is bedtime for the woman to go and sleep. Call her, talk. But you have to talk. If you don't talk, if you miss 1, 2, 3 days, it's going to be another thing. The woman will be thinking another thing. He might be looking and say, maybe he doesn't love me again. You don't allow communication gap within you. Don't allow communication gap. Make sure you are closer to each other. Make sure you talk to each other. If it's far away relationship, talk. Talk on phone. Romance yourself on phone. It is not that maybe we are doing... No, make sure if you are engaged. I'm not talking of somebody that does not engage. So some of you that are engaged, talk on phone. I love you. Let me see your face. Let me see your this. Let me see your that. Okay, let me see. Show me your nipples. Show me your this. Is your husband? Is your wife? Both of you, you can display anything on phone. If it's not relationship, you stay together. Ifedayo. But mommy, some men will say you are too policing too much. No, that's why I'm talking to men this time. Auntie Ifedayo, it will be very, very easy for you to even, if you share it to your work, your husband will see it. He will listen to it, or you tell him to listen to it. When I post this on YouTube, you can as well share it on WhatsApp and send to him to listen. Some of you, if you know that you don't know how to express yourself to your husband, you can share my video on YouTube, do it on WhatsApp, and send to your husband to listen. Just tell him, listen to this. So you don't allow communication gap within each one of you. Ẹ̀yin ọkọ, ẹ má máa jẹ́ kí ìyàwó yín kó má máa mọ movement yín. Communication gap. Kẹ́ má máa jẹ́ kẹ́ má máa sọ̀rọ̀. Ibi tẹ́ bá ń lọ, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ti wà níbì kan, ẹ ti kúrò níbi iṣẹ́ o, ibi báyìí ni mo gbà o, ibi báyìí ni mo wà o. Ìyẹn ló ń pè ní ìgbé àlàáfíà. Pé ìyàwó ẹ, alpha, mo kàn ní kí n gbóhùn ẹni, hello or send message láàárín ibi tẹ́ ẹ bá ti ra ẹ láàárín ọ̀sán, ẹ bára yín sọ̀rọ̀. Kò dìgbà tó o bá tẹ́ ẹ bá fúnra yín ní àyè tẹ́ ẹ ṣe dáadáa. Make sure pé o ń pè ìyàwó ẹ lóòrèkóòrè, máa text ẹ, jẹ́ kó mọ movement ẹ. Lórúkọ Jésù, Ọlọ́run ní jẹ́ ká rìn lọ síbi tí kú ti máa pa wá. Jẹ́ kí ìyàwó ẹ mọ ìrìn ẹsẹ̀. Bí mi ò ṣe wà bí báyìí, bí mo ṣe wà bí tọkọ mi ò bá mi gbé tá àjọ gbé yìí, tó jẹ́ ibi tí mo wà ọ̀tọ̀ ni. Ọlọ́run, tẹ bá béèrè pé bọ́dọ̀ ọkọ mi náà máa sọ wípé báyìí ló wà. Toró máa text mi, ó máa máa text mi ní. Ṣé ẹ̀yin èèyàn kankan ẹ rò pé bóyá máa ń ṣeré gbogbo nǹkan tí mò ń ṣe? Àwọn tó mọ family mi, irú ọ̀rẹ́ mi olórí Azan yìí, ó ti mọ family mi tipẹ́tipẹ́. For long, tipẹ́, confirm from her. Kò ṣe ọ̀rẹ́, kò ṣe pọ́n pretend. Bí èmi àtọkọ mi five and six ni wá láti ilẹ̀. Nínú gbogbo ìjọ tá à ń lọ gan, church tá a ti lọ rí, gbogbo èèyàn mọ̀ pé ọba ńlá òun àtọkọ ẹ̀. Bá a ṣe máa ń tẹ̀léra bí afọ́jú nìyẹn. Láti kékeré, láti ilẹ̀ wa, bá ti ń fẹ́ra wa. Ẹ communicate pẹ̀lú ra yín. Ọkùnrin ló máa fi ẹ̀mí ẹ̀ hàn fún ìyàwó ẹ̀.
Ọkọ mi fún mi, ó fi ìfẹ́ hàn mí pé òun fẹ́ràn mi, èmi náà fìfẹ́ yẹn hàn. Ẹ jẹ́ kí ìfẹ́ yẹn kó máa roll. Ẹ má wo ìyàwó yín kẹwèé pé ṣo fẹ́ máa mọ ibi tí mò ń lọ ni, níbo ló ń lọ tó bá rìnrìn kùnrin. Obìnrin ò kí fẹ́. Bí mo ṣe wà yìí, mi lè sọ fún yín pé ọkọ mi pé tán. Ṣé mo fẹ́ sọ fún yín pé wọ́n ń bá mi yẹ̀ wò ni? Wọ́n ń yẹ̀ wò jù. Ẹ irú àwọn ọkọ mi yẹn gan, àwọn náà máa perfect jù. Ẹ mọ̀ ni. Ṣé ẹ rò pé wọ́n bá mi yẹṣẹ́ wò? Wọ́n ń gba gidi. Ṣùgbọ́n bọ́n ṣe ń gba yẹn, ó mọ bó ṣe ń ṣiṣẹ́. Irú àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n mọ bó ṣe ń mú irú àwọn obìnrin báyìí mọ́lẹ̀. Ìwọ ọkùnrin náà tó bá fẹ́ rìnrìn yẹn, mọ irú ọgbọ́n tó máa máa lò. Má rìnrìn tíyàwó ẹ máa fura sí ẹ. Àwọn ọkùnrin kan àṣewà wọn ó pọ̀ jù. Tó bá ti ń fi àṣe wọn fún ìyàwó ẹ, ìyàwó ẹ ò ní fẹ́ràn ẹ. Máa ṣe àṣebò. Máa ṣe àṣebò. I'm not joking. Bí mo ṣe wà, bí mo ṣe wà yìí, tó ọkọ mi tó bá lòun rìn, tó bá lòun wà bí kan, mo mọ àwọn ìrìn tí mo máa fi get pé ó sáré lọ ṣọmọkùnrin ni. Máa get, máa mọ̀. But màá dẹ̀ gbójú mi kúrò. Máa gbójú mi kúrò ni because already mo sá fún ẹ tó. Kí wọ́n máa wòó pé kí ni ó máa sọ ibi tó ń lọ fún mi. Ó wá lè má lọ ṣe nǹkan tó lọ ṣe ń bẹ̀ yẹn, kó jẹ́ fàájì ló bá lọ, ṣùgbọ́n ó máa sọ fún mi pé rí àbí báyìí ló ń wà, máa mọ̀ pé bí báyìí ló wà. Mi ibi tẹ́ mi ì ṣeré. I'm not joking. Tó bá mi ní èmi ò lọ́kọ mi ò yàn lè ó balẹ̀ kó bọ́ ọkùnrin tó rí bẹ́ẹ̀ yẹn, ọmọkùnrin tó fine bẹ́ẹ̀ yẹn, wọ́n ń bá mi gba gidi. Irú wọn yẹn wọ́n ti mọ bó ṣe wà yẹn, ò lè rí ọkọ mi kó gbóbìnrin síwájú mọ́tò, kò jẹ́ gbé, kò jẹ́ gbé. Ṣùgbọ́n mọ bó ṣe máa ṣiṣẹ́, ó mọ bó ṣe máa ṣiṣẹ́. Nígbà tí dọ́tà mi lọ sílé tó lọ sí Nàìjíríà, ẹ jẹ́ mọ̀ pé ọkọ mi gbé ọmọ ẹ̀, wọ́n ń lọ sí Ìkòròdú. Nígbà tọmọ mi máa tiẹ̀ kọ́kọ́ dé tó délé, bó ṣe ń délé báyìí, ẹni tó send message sí mi yẹn, ẹni yẹn ò mọ ọmọ mi rí, kò mọ̀ rí, but ó kàn mọ̀ mí. Ẹni yẹn dẹ̀ send message sí mi. Mo rí daddy yín, wọn obìnrin kan, ó dàbí pé obìnrin yẹn ṣẹ̀ tí lóyìnbó dé, obìnrin yẹn bí bóyá lóyìnbó ló lọ, bí ó dẹ̀ ṣe dé, mi mọ ibi tó wà, ṣùgbọ́n mo ṣáà rí pé wọ́n ń kó ẹrù wọlé. Ẹni yẹn send message sí mi, mo wá rẹ́rìn, mo wá ló ṣe, mo ní daughter mi ni. Àwọn ní òkè, àwọn lóun kàn ní kò ń sọ ni. Ẹ jẹ́ mọ̀ pé ńgbà tó di bí ijọ́ kẹta bí ijọ́ kẹrin tọkọ mi ń lọ sọ́dọ̀ màmá ẹ̀ pẹ̀lú ọmọ mi, somebody text me lórí WhatsApp pé, "Ma, I saw your husband. Obìnrin kan wà wájú mọ́tò wọn." Mo ní side bullet tí wọ́n sọ. Meanwhile, kọ́kọ́ mi tó kú òun ló sọ fún mi pé à ń lọ sọ́dọ̀ mọ́mì mi, à ń lọ sí Kòròdú. Nígbà tí mo wá sọ fọ́kọ mi, ọkọ mi ní, "Ah, òun mà dé rógo láyé òun kẹ̀, kí ló dé?" Mo ní èèyàn kan sọ fún mi pé, ah, ní àwọn ń lọ sọ́nà Kòròdú báyìí pé kíní, ó ti sọ fún mi pé àwọn ń lọ sí Kòròdú. Mo wá ń wò ó. So from there, kó má jẹ́ni tí ò kì í sọ̀rọ̀. Let me explain something to you. Tell your wife where you are going. And even if you want to use your style, yeah, afẹ́ lobìnrin, afẹ́ lobìnrin, make sure pé o lò bí ọgbọ́n, dàbí ọgbọ́n. Don't allow your wife to know, don't allow her to look somehow or to feel somehow. Make sure she's everything to you. She will, in fact, she will, ó máa show love sí ẹ. Ṣùgbọ́n ẹ̀yin ọkùnrin kan, ẹ máa máa gbóbìnrin, wọ́n máa mọ̀ pé ẹ̀ gbóbìnrin, ẹ máa tún máa fobìnrin àrà sórí ìyàwó yín. It's not the right thing. It's not the right thing. N tó bàbá lọ́wọ́ ìfẹ́ yẹn náà ni kẹ́ máa jọ lò. Sùúrù lè wọ́n fi ń ṣọkọ obìnrin nulẹ̀. Ó ṣeé ṣe kí wọ́n á fún yín ní part two because iPad yìí ó ti ń fún mi ní sign. Ó ṣe kí n fún yín ní part two. iPad ti ń fún mi ní sign. Ó ti bátìrì ẹ̀ ti ń lọlẹ̀ torí pé mi ì tiẹ̀ fi bẹ́ẹ̀ Ráyè. Ó yẹ kí n tiẹ̀ ṣáàjẹ́ kí mi mọ̀ pé mi tiẹ̀ fi sínú iná. Mo sọ fún yín pé mo busy. Mo busy gan. Ẹ rí i pé ó hàn lára mi gan. Ẹ rí i pé mo ti, bí ìgbà tí mo jò díẹ̀, àbí mi jò lójú yín ni. Mo jò, iṣẹ́ yẹn pọ̀ fún mi, but mi ní choice. Torí pé àti rówó kò easy. Tí n bá wà bí báyìí, tí mi ò, at least ẹgbẹ́ mi sì ń ṣiṣẹ́ ìlú òyìnbó. Iṣẹ́ ara mi mo ṣáà ń ṣe. Mo ṣáà, ẹni bá máa lówó, á ṣáà jẹun. Iṣẹ́ ara mi mo dẹ̀ ń ṣe. So ẹ̀yin ọkùnrin, mo sì tún padà bọ̀ wá bá yín, máa tún fún yín part two. Torí ó sì gùn gan. Ẹ mọ̀ pọ́rọ̀ lèmi. Ọ̀rọ̀ ni mí. Mo sọ fún yín pé àwọn kan ò ní topic, wọn ò lọ́rọ̀ tán lè fún yín. Nígbà tán bá jírú fídíò tiwa ìwò, ohun tí mo ṣe yìí ń sìn, wọ́n á, òun náà máa tún máa lọ fi, wọ́n á tún turn ẹ̀ upside down. Orí yìí wà ń bẹ́ẹ̀. À ń sọ̀rọ̀ online. Gbogbo wa ń sọ̀rọ̀. Kò mean pé bóyá kinní. Àwa kan wà tó jẹ́ pé nígbà tá a bá sọ̀rọ̀, a máa mú ọgbọ́n jáde. Tó bá yá ń sìn, máa máa ṣe àwọn show, educative shows. Àwọn kan wà tó jẹ́ pé educative shows wọn, wọ́n mọ ọ̀rọ̀ yẹn sọ dáadáa, Ọlọ́run fi fún wọn, ṣùgbọ́n wọn ò ní ẹni tó máa wò wọ́n. Wọ́n ní àwọn ọ̀rọ̀ ní àgbékalẹ̀. Tá a bá rí àwọn, tá a bá ń ṣe àwọn educative shows fúnra wa báyìí online, ilé tí ò ní dàrú, ó máa pọ̀. Èyí tó jẹ́ pé gbogbo nǹkan wa, àwa kọ̀ọ̀kan, àwọn nǹkan tí ò yẹ ká máa ṣe láwọn máa ṣe. Èmi sọ fún mi ní ká ẹ stop ṣe bẹ́ẹ̀, orúkọ tèmi lè ní ẹ̀hún. Ẹ stop ṣe bẹ́ẹ̀, orúkọ mi ni. Another mama stop ṣe bẹ́ẹ̀ is a counterfeit. Àwọn nǹkan tí ò da ẹ̀ la ní ká máa ṣe láwùjọ mọ́. Orúkọ mi sì ń jẹ́ bẹ́ẹ̀, Ọbánlá Elizabeth, aya Àdìsá tí ò ní rival ni. Ìyá àjọ tó ní certificate gbé fún. Adébúhárí orúkọ mi náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní tẹ́ bá fẹ́ ro oúnjẹ ní Canada, mo ní kẹ́ ẹ pè mí lórí 506-721-1726. Ẹ wò ó, bàbá kò gbẹ́ bẹ́ẹ̀ ni. Tó bá lo eléyìí, tó bá níyàwó létí ẹ bá ẹ o. Tí ẹ bá ẹ o. Mo sọ fún yín pé àtẹ̀kànlẹ̀ ni. Tó bá ti agúnmu yìí bó ṣe wà lọ́wọ́ mi, mi ìṣeré o. Bó ṣe wà yìí, Adébúhárí ni, bẹ́ẹ̀ ni orúkọ mi ni. Olúwakẹ́mi Adébíyì. Orúkọ mi náà ló ń jẹ́ bí Adébúhárí, torí pé kí ni Buhari nìkan ló lè ṣe. Ṣe rí bó ṣe wà yìí, bàbá kò gbẹ́ bẹ́ẹ̀ ni. Tó o bá níyàwó lé, tó bá rà, kọ́ínkọ́ín ló máa máa ṣe. Àfi tó bá fi gún nǹkan, tó bá dẹ̀ lọ fi gún ọmọ ọdún 3, tó bá tiẹ̀ mọ́ létí ẹ̀ báyìí, àbó lọ mọ́ ọmọ ọdún 3, bó ṣe wà yìí kò gbẹ́ bẹ́ẹ̀. Àfi tó, òun ò kí gbọ́ pé tí n bá fọwọ́ fà, tí n bá fọwọ́ pa, bóyá ó lè, irọ́ o. Oúnjẹ ló máa jẹ, tó bá fún lóúnjẹ kò ní gbọ́, kò ń gbà o. Bó ṣe wà yìí, má, bó bá níyàwó ńlé, má pè mí. Bó ṣe wà yìí, má pè mí fún ọ. Kò síbi tí mi ò lè bẹ send ẹ̀ lọ. Kò síbi tí mi ò lè bẹ send ẹ̀ lọ. Mo ti gbọ́ ọ̀rẹ́ mi, Olórí Hasan, I will. Look at it. Kò síbi tí mi ò lè send ẹ̀ sí. Pè mí. Èyí tó kàn lọ ṣe túẹ́túẹ́, pàápàá yín tẹ̀ wá ń lo òyìnbó yẹn, jẹ̀dí ti ba ayé yín jẹ́. Jẹ̀dí ti ba ayé yín jẹ́. Wọ́n fọwọ́ gbé ẹ̀ gbé. Wọ́n fẹnu fà á, kò fà. Wọ́n fọwọ́, ń gbọ̀n fẹnu fà á títí wọ́n tún fọwọ́ gbá, kò dìde. Ṣé kí ni wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹnu fà á. Nígbà wọ́n fẹnu fà á, pọ̀n, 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 pọ̀n. Wọ́n fọwọ́ gbá, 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 kò gbá. N tó yẹ kó o lòrè o. Tí ẹ ti bá ẹ already, jẹ̀dí ti ba ayé ẹ jẹ́. Gbogbo ọ̀pá ẹ̀yìn, gbogbo jẹ̀dí tó ti ba ayé ẹ jẹ́ tí ò le nǹkan kan yẹn. Tó bá ti le léyìí tí ò bá le, ṣe ló yẹ kó lọ ṣe surgery. Ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti, ọ̀rọ̀ ẹ̀ ti nídìí, ó nídìí àjò gan. Ó yẹ kán ṣe àdúrà fún ẹ. Kó o lọ gba àdúrà orí òkè. Torí pé kí ni àwọn ogun ọ̀run ti mú kíní ẹ̀ dání. Eléyìí bó bá le léyìí, tó o bá ti lò ó kó kan èkùrẹ́ nísàlẹ̀ lọ́hùn, pè mí, máa dá owó ẹ padà. Ẹ tẹ̀ sórí péjì mi, máa dá owó ẹ padà. Ṣé ẹ rí bó ṣe wà yìí? Ọmọlángidi ni. Ọmọlángidi ni. A ní bàbá kò gbẹ bẹ́ẹ̀ ni, bó ṣe máa dúró rè, kò ń gbẹ́ bẹ́ẹ̀ o. Eléyìí, Ẹ jẹ́ bóyá tí bá tiẹ̀, bóyá tá bá fọwọ́ pò, tá bá fọwọ́ pò bóyá. Irọ́ o. Tí ò bá ti fi ẹnu kan, kó má fi ẹnu kan pẹlẹbẹ. Ó gbọ́dọ̀ fẹnu kan pẹlẹbẹ, táwọn méjèèjì orí wọn gbọ́dọ̀ kanra wọn báyìí kó tó di pé ó da omi o. Tí ẹ ò bá fi ẹnu kan pẹlẹbẹ, kíní tẹ̀ wò lọ́wọ́ mi kò ń gbẹ́ bẹ́ẹ̀, ẹ lè bẹ́ kó gbọ́. Wọ́n lò fún mi ní ń tọkọ mi lò fún mi. Àdìsá tẹ gidi gan ni. Tó bá ti wá ń bọ̀ báyìí, ó máa pariwo ni, inú ẹ máa dùn nítorí pé kí ni àtẹ̀kànlẹ̀ gidi ni. Ó máa kàn gan gbogbo kíní méjèèjì, ẹ̀yìn méjèèjì, ó máa fà mọ́ra, ó máa fà mẹ́ǹtì. Gbẹ ló máa mọ̀ pé nǹkan ṣe ẹ́. Brain ẹ máa, ó máa ewé kíní. Ha! Iṣẹ́ burúkú wà lọ́wọ́ kíní yìí o. Ó mò ń sọ fún yín o. Ọlọ́run. Ṣé ẹ rò pé ó wù mí kí n ta àgbo ni? Kò wù mí kí n ta àwọn jẹ̀dí báyìí. Ṣùgbọ́n nígbà tí mo gbọ́ṣẹ́ wò, mo mọ̀ pé rere lolúwa. Gbọ́ṣẹ́ ilé ìwò rere lolúwa, Ọlọ́run gbọ́. Rere lolúwa. Gbogbo àwọn alágbo tó ń ta kíní yẹn. Ẹ jẹ́ ká ṣe competition lórí jẹ̀dí ìyélé yìí. Gbàgbé ẹ̀. Ṣe competition. Tí o bá ṣe, o bá lo eléyìí, kó lo míì. Ká wá ti àwọn ọkùnrin yẹn, kájọ tí wọ́n mọ́lé mọ́bìnrin, káwo tẹni tó máa pariwo jù, káwọn ẹni tó fẹ́ dùn jù. Kí ló ń ṣe ẹ́? Mo lágbo gangan leléyìí, àwọn eléyìí gẹ̀dí ni wọ́n lò fún mi ni. Brain, bẹ́ẹ̀ ni, brain àwa alright, brain obìnrin yẹn máa set ni. Èyí tọkọ mi ṣe fún mi, ṣe bọ́ǹdì sísì ló padà sí Nàìjíríà. Mo sì rántí brain mi ṣì wà ń bẹ̀. Ah. Tọkọ mi jáde lẹ́yìn tí mo ní jọ nítorí ọlọ́, má lo àgúnmu o. Ló ń rẹ́rìn-ín. Ah, má lo àgúnmu yẹn burú o, má lo àgúnmu. Àní kò gbẹ bẹ́ẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Má lo àgúnmu ló bá ń rẹ́rìn. Torí tó bá lo àgúnmu, tó bá fi lo àgúnmu, ọ̀rẹ́ ìtànjọ́ rẹ̀ gan, mo sọ fún mi, ẹ má fọkọ tèmi lágúnmu mu o. Ẹ má fún lágúnmu mu. Tó bá ń rẹ́rìn, ẹ má fọkọ tèmi lágúnmu mu. Tó bá mu àgúnmu, ah, níbo ló fẹ́ dà sí? Ó ń gbọ́dọ̀ fi kan nǹkan, nǹkan tí ò ń gbẹ́bẹ̀. Ó máa fi kan nǹkan kan ní. Ah, ṣé ẹ rò pé nǹkan téèyàn kan máa pé mo ti máa gún mu, mo ń lọ́lé lọ sùn? Ah, Ọlọ́run Elédùmarè, bí èèyàn bá ráṣẹ́ wo abàsùn, tó bá ráṣẹ́ wo akọlù Ọlọ́run, kó tó ju ẹ̀ tó wálẹ̀ lórí kíní burúkú ọwọ́ mi. Kíní burúkú lórúkọ, kíní burúkú ni, kò gbẹ́bẹ̀ ni. Èyí tóbìnrin tí ò fẹ́ nífẹ̀ẹ́ kò yé mi o, Yorùbá yìí ò yé mi o. Pa confirm ni ọ̀rẹ́ mi, apáàtì òṣì. Confirm ni Fúnmiláyọ̀, apáàtì òṣì. Adégòkè, you watch it later, Arámidé Taiwo wò. Confirm ni eléyìí bó ṣe wà yẹ pé mi o, 5067211726. Mi ò sí náà tó dalé ẹrú o. Tó bá wọn ẹ̀ kó o má pè mí, wọ́n ló ní ìṣòro ẹ̀, mi tẹ̀ wá, mi ìṣeré. Èyí tó kù lọ́wọ́ mi ń sìn, èyí tó kù ń sìn, ẹ jẹ́ n wò. Ó máa dú, tó bá, bó ṣe wà yìí, ẹ máa dúró kó, ẹ máa, tẹ máa dúró ní ẹyọ mẹ́fà péré, ẹ máa dúró. Kọ́dà mi ìdé ni. Ọlọ́run, ẹ máa dúró. Tí n bá ti wo orí pépà mi ń sin àwọn tó ti sanwó yẹn, mi ì rò bóyá rere ìṣẹ̀kù. Bẹ́ẹ̀ bá dẹ̀ tí ń tó, ẹ máa máa tò ní. The woman that doesn't have like to have sex, nǹkan ẹ̀ ṣe ní like àti máa wá have sex. Ẹ lọ ro oògùn tẹ́ máa máa fi pa. Oògùn tẹ́ máa máa fi pa wá. Obìnrin ò ṣe ní like àti máa ní sex. Ó dùn bàjẹ́, ẹ̀ ní ní sex ń bo. Ó dùn bàjẹ́. Ta ló sọ fún mi pé kóbìnrin máa máa ní sex? Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Inú ìwé wo náà kọ sí? Ìwé òwe àbí ìwé Sáàmù ni wọ́n ní kóbìnrin máa máa ní sex? Bó bá ń dùn yẹn, ra nǹkan tẹ́ máa máa fi pa. Èmi náà ó ti dùn mí darí. Èmi kò wọ́n enjoy sex. Mo bẹ̀rẹ̀ sí fi nǹkan pa ni, ẹ máa fi nǹkan pa ni, ẹ máa máa lo àwọn àdódùn gidi ni. Àwọn àdódùn gidi, ẹ gbọ́, tàdódùn yẹn ọjọ́ mi ni. Màá fún yín náà correct àdódùn tó jẹ́ pé tẹ́ bá lo correct àdódùn, bí wọ́n bá fi àdódùn pàdé kò, bàbá kò gbẹ́bẹ́ yìí. Ọlọ́run Elédùmarè, tẹ́ ẹ bá ń gbé àwọn ilé apartment nílùú òyìnbó, ẹni tó wà ní next apartment máa máa gbọ́ o. Mi ì ṣeré o, mi ì ṣeré o, mi ì ṣeré o. Wọ́n á fún yín ìwé, wọ́n á lẹ̀ ń pariwo. Wọ́n máa fún yín ìwé, wọ́n tẹ́ ẹ bá lo correct àdódùn, wọ́n rú kínní. Èmi ò làdódùn mọ́ o. Èmi ò làdódùn mọ́. Ṣùgbọ́n tẹ́ bá rí pé ó ń dùn yín, ẹ̀yin tẹ́ obìnrin tó nǹkan máa ń dùn yẹn, pè mí. Cream tẹ́ máa lò wà. Cream tẹ́ máa lò tẹ́ máa fi pa wà. Tẹ́ bá ti ń fi cream yẹn pa, gbogbo ẹ̀ máa dáa ni. Gbogbo ọ̀nà máa máa lọ tọ̀rọ̀tọ̀rọ̀. Ṣé ẹ rò pé kí ni ni?
Kò dá kéèyàn máa lose home. Àìmọye obìnrin tó ti lose home níbi kò fọ́kọ ẹ̀ ṣe yìí. Ah, ó bá àìmọye obìnrin tó ti lose home. Ẹ má lose home yín o. Èmi ò ṣeré kéré, mi ò bá wọn ṣeré kéré o. Ẹ má ṣeré kéré lórí ọ̀rọ̀ ọlọ́kọ̀dé o. Ẹ máa fi cream pa, correct cream. Bá ti fi correct cream pa, gbogbo nǹkan lọ déédéé ni. Ẹ pè mí lórí àwọn jẹ̀dí yẹn. Bó bá pè mí lórí jẹ̀dí tí ẹ báyìí, Ọlọ́run yìí tó ń bọ̀ yọ, Ọlọ́run, mo mọ̀ pé tó bá tó bó ti ń bọ̀, n bá máa fi wò eléyìí, mo mọ̀ pé eléyìí tiẹ̀ ti tán náà. Tí n bá máa fi ṣe kínní, first come first serve ni, first come first serve. Ẹ wò àwọn ẹ̀ tí mò ń kó lọ fún kínní, àwọn míì mo tún ti dì síbí. Wọ́n ń ra àwọn ní kẹ̀tíkẹ̀tí, kẹ̀ẹ́kẹ̀ẹ́kẹ̀, kẹ̀tíkẹ̀tí ni wọ́n ń rà. Kò ń ṣe lẹ́yọ méjì àbẹ́yọ kan méjì lélẹ̀. Mi ìfẹ́ má jẹun ṣe mistake ṣé orúkọ àwọn èèyàn ó ń rè bọ́n ṣe bí mo ṣe ń dì wọ́n rè. Kò ń ṣe ẹyọ kan ló wà ń bẹ̀, kò ń ṣe ẹlẹ́yọ kan ló wà ń bẹ̀, kò ń ṣe àbírú nǹkan ẹyọ kan eléyìí ló máa wà ń bì, kò ń ṣe ẹyọ kan eléyìí nà, mẹ́fà, márùn-ún, mẹ́rin. Bọ́ ẹ wò ó ń rè bọ́n ṣe ń kó wọn nìyẹn. Ẹyọ mẹ́fà, kí lorúkọ eléyìí? Mẹ́fà péré tó kù yìí bá máa wọ àwọn tó sanwó lé ní, ó lè ti tán. First come first serve ni. Bó bá ti tètè ya kíù lẹ̀ bó fẹ́ jẹ́ ìdí kí n tètè máa bẹ́ẹ̀ tètè ya, kí n bẹ́ẹ̀ kí n tètè mọ̀ kó tirẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ Nàìjíríà, ẹ pè mí o. Máa sọ bí tẹ́ ti máa lọ gbà, máa send address fún yín. Ẹ́ mommy, to be serious, some women hate sex. Joker, ah, má ṣe o. Àǹtí Kẹ́mi, èmi gan mo ti hate sex sẹ́yìn o, ṣùgbọ́n mo gbádùn ẹ̀bí. Èmi gan lóògùn ní. Ẹ send message sí mo sọ fún yín, ẹ máa lóògùn ní. Ẹlẹ́pà wà, olóyin wà, oríṣiríṣi. Tẹ́ ẹ bá fi pa báyìí, kò sí tó dùn kú ká máa jọ ṣe o. Ta ló sọ fún mi pé kò ń dùn? Okó àtòbò ń dùn o. Ọlọ́run Jésù ń gbọ́, okó àtòbò ń dùn. Ẹ má lọ lùsí òmù yìí o. Àǹtí Kẹ́mi Adébíyì, tó bá lọ lùsí òmù ẹ, ó ti dùn èmi náà sẹ́yìn rí o. Ó máa ń dùn mí gan. Mo pariwo síta ni pé ẹ gbà mí, torí ojoojúmọ́ báyìí lọ́kọ mi máa bẹ̀ mí, wọ́n máa bẹ̀ mí, wọ́n máa bẹ̀ mí, ó máa fi nǹkan bẹ̀ mí. Ẹ ó dà, máa ra nǹkan fún ẹ, máa ra nǹkan fún ẹ. Mo wá ronú jọ̀kan, mo ní ayé mi máa ti ń bàjẹ́ lọ rè. Àgbà táwọn èèyàn help mi o, mo ibẹ̀ sí lóògùn báyìí. Èmi gan fúnra mi mo invite ẹ, mo ń pakuru mọ́ gidi ni. Ah, obìnrin ò lè lo, obìnrin ò lè lo. Ẹ jọ, bátìrì yẹn ti fẹ́ lò. Sherifa Sharon Ìrànlóye, Princess Olúrẹ̀mí, ẹ ṣé. Ẹ amúnípò Olúwakẹ́mi Adébíyì, olórí Azan, ọ̀rẹ́ mi Bólúpẹ́ nílé àdìrẹ, Princess Yinka, gbogbo aṣíwájú Fúnmiláyọ̀ Àríkà àdé, ọ̀rẹ́ mi, ẹ bá mi share fídíò yẹn, ẹ máa share. Adéròǹkẹ́ làwà àlàdì, ẹ máa share. Tẹ bá ti ń share, àwọn èèyàn á mọ̀ pé nǹkan táwa ń sọ rè. Àwọn òwà bíbá wo kì í jà, wo kì í búyàn. Adégòkè Wúrà Ọlá Gold, ẹ ṣé gan ni, thank you very much. Ẹ máa share, ẹ máa share. Princess Yinka Adégbuyì, Sherifa Sharon, ẹ máa share fídíò yẹn. Ọmọtọ́lá ní Adéyanjú Fálànà, Bonnie Williams, thank you very much. God be, thank you very much. Thank you for being with part of this program. Yeyereni Yusuf, thank you. Ẹ ṣé gan. Felicia Fọlọ́runṣọ́, love you ma. Ẹ ṣeun gan. Thank you very much. Mi ò lè dá ṣe, mi lè dá wò. Adérónkẹ́ làwà àlàdì o, ẹ máa share ẹ. Tẹ bá ti rí fídíò mi lórí YouTube náà, ẹ máa bá mi share lórí WhatsApp, ẹ máa send ẹ sáwọn èèyàn. Àwọn ọ̀rọ̀ tó mọ́gbọ́n wà làwa ń sọ, àwọn òkì sọ, àwọn òkì ṣe oníwòtòwòrò, àkìṣẹlẹ̀ kéèbú, àkìṣẹlẹ̀ lépè, àdẹ̀ kí fi ọ̀rọ̀, àkífọ̀rọ̀ ẹnu bá tèèyàn jẹ́, àfi tún lé ara wa ṣe ni. Lórúkọ Jésù, lè wa ò ní dàrú. Tómilọ́lá Àyànbọ̀ wálé Òdúyẹ̀gbò, ẹ ṣé gan ni, thank you very much. Ẹ máa sọ fáwọn èèyàn ń pa mi, ẹ máa sọ fáwọn èèyàn ń pa mi. Alájà Mojísọ́lá TJ, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé mama stop ṣe bẹ́ẹ̀, mo ní ká stop ṣe bẹ́ẹ̀, àwọn ìwà tí ò dá. Olúwatóyè Àjàyí Ayẹni, ẹ bá mi máa share ẹ. Àgọ́ owó wálé Tèmi tí Ọbọlúwa níṣọlá Gold Awóbọ́nà Mọ́bọ́lájí Ọdún Ayọ̀, ẹ ṣé gan ni. Ìfẹ́dọ́lápọ̀ Rukayat Yusuf, ẹ ṣeun, thank you very much. Princess Olúrẹ̀mí Fálánkì, thank you, God bless you all, I love you all. Tí n bá pè yín tán, bóyá fídíò, bóyá bátìrì yẹn kú bámbám nìyẹn. Sherifa Sharon, ẹ ṣé gan ni, thank you very much. Bátìrì yẹn ni ò já parí ẹ̀, ń bá parí part one yẹn lénìí, ẹ̀ ń bá parí kíní lénìí, but bátìrì yẹn ò jẹ́ kí n parí ẹ̀. Ẹ ṣé, thank you. Ẹ máa bá mi sọ fún àwọn tó wà ní Canada pé kán wá ro oúnjẹ. Ẹ bá mi wo orí timeline mi. Àǹtí mi Bímbọ́lá Ṣódìmú, ẹ ṣé gan ni. Ẹ bá mi orí timeline mi, kẹ́ máa bá mi share ibi tí mo ti polówó oúnjẹ. Ẹ jẹ́ káwọn, ẹ bá mi tag àwọn èèyàn yín tó wà ní Canada pé èmi wà ń bí láti ran àwọn èèyàn lọ́wọ́ ni. Mo tún ráyà Adétutù Mákindé, ẹni tó bá fẹ́ ṣiṣẹ́ tí ò tí ì ríṣẹ́ ṣe, mo lè ràn án lọ́wọ́. Ó lè jẹ́ partner mi. Tó bá ti níwọ̀nba owó díẹ̀, màá send ọjà sí i, á dẹ̀ máa tajà, òun náà máa rí tọ́rọ́, á máa rí kọ́bọ̀. Ó ń ṣiṣẹ́ ò dá dúró, àní kó wá kó ṣáà ti rí contact. Màá dẹ̀ máa sọ lórí show mi pé kán lọ bẹ́ẹ̀ ni tẹ̀ bá fẹ́ kí n sọ, Torí àwọn tí mò ń fún lọ́jà pọ̀, ṣùgbọ́n àwọn ẹlòmíì wọn ò gbà, wọ́n ní àwọn ò fẹ́ kán mọ̀ ìpọ́dọ̀ mi làwọn tí ń rajà. So àwọn náà ń lọ tún ta. In fact, àwọn èèyàn tí ń ṣe dáadáa ń bì báyìí. Ibẹ̀ ni kó jókòó sí o, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn ọ̀bàjẹ́ yẹn ni kí wọ́n máa ṣe ń tiẹ̀. Tó bá ń pe gbé gbé gbé, tètè gbé, kó má lọ kú, kó má lọ bá àwọn èèyàn, kó má lọ kú sínú ìṣẹ́, kó tètè bá wọn wọ́kọ̀ gbàlà, àwọn tó máa ràn ẹ́ lọ́wọ́ tí wọ́n náà máa rí ṣe, tí wọ́n náà máa jẹ́yàn láyé, òun ni kó bá ṣe. Tó bá lọ bá àwọn tí ò ní kàn ṣe fúnú ayé ẹ̀, má bá wọn jókòó ń di ìbàjẹ́ o. Inú ọdún tuntun la wà, mo ní 2019 àkọjá rádaràda. Má bá wọn jókòó rádaràda, má jókòó ranù, bẹ̀rẹ̀ sí ní wọ́n náà wá kan ṣe. Títí Lọlá Fálànà, ẹ ṣe gan, máa wá kan ṣe o. The Prince Oyèbánjí Akíṣíkù, love you sir. Ẹ ṣe. Princess Olúrẹ̀mí Fálánkì, mo ti kí yín lẹ́ẹ̀kan. Bùnmi Ọlọ́ládé Oguns, ẹ ṣeun, thank you. Mike Mákindé, olórí ojú ọlá pé tèmi, olóyè Kàrímàtì tèmi, ẹ kújọ́ mẹ́ta, thank you, God bless you. Ẹ ṣe gan ni. Mi ní ohun mi kí n dárúkọ gbogbo yín. Boni Williams, Olúwatóyìn Àjàní Ayẹni, ẹ ṣeun gan ni, thank you very much, God bless you. I love everybody. Bùnmi Ọlọ́lọ́dé Oguns, Beatrice Adesina, Kudirat Abẹ́kẹ́ Adé Balógun, ẹ ṣeun. Becky MB, MB Becky, Ọlábísí Bàbẹ́ntì Nàjẹ́ one of Facebook, Risikat Ìyábọ̀ Tèmígé Ajẹ́ two. Orúkọ mi tún jẹ́ Dimbati nítorí pé kí ni mò ń mo bàbá Kasali, Prophet Kasali, Moses Kasali, ó wà nínú àwọn wòlíì tèmi. Àwa tá a dẹ̀ ti jẹ́ ọmọ ẹ̀yìn Kasali, àwọn ọmọ èdìdì Dimbati ni wa. So èmi náà wà nínú àwọn Dimbati Kasali. So I'm a Dimbat, Dimbat Ọbánlá Elizabeth Adé Buhari, mo tún jẹ́ Buhari sí. So bó ṣe gbogbo ẹ̀ náà ni mo jẹ́ o. Ẹ pè mí lólójú, ẹ pè mí ní ọmọ under 50 looking 200 years, orúkọ mi náà ni. Gbogbo orúkọ tó bá wù kẹ́, onífolójú, olórí onífoni, ẹ rí foni gbogbo ara mi ni, abẹ́rẹ́ bí fo ṣe bá yé mi jẹ́ ìfò yẹn náà ní kò mean. Ẹ̀yẹ ṣáà máa bú wa káwa dẹ̀ máa ṣe rere. Sherifa Sharon, orúkọ mi náà ló ń jẹ́. Gbogbo nǹkan bá Beatrice Adesina ẹkún mi. Mo fàsìkò yìí mo fi kí sister mi, àǹtí mi Adéọlá Akérèlé, happy birthday to you, long life and prosperity. Mi ní wáyé tí lágbára Ọlọ́run. Àǹtí mi tí mo love gidi nítorí pé wọ́n love mi gidi. Ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń yọ mi wò yẹn, tí ẹ̀ sí nínú kìíní, tẹ́ ẹ̀ tí ẹ̀ like, ẹ̀ like mi, ẹ̀ like group, ẹ̀ like, ẹ̀ ń yọ mi ṣe bá ṣọ̀rẹ́ ni. Gbogbo yẹn kúrò lórí wa Facebook tèmi, mi pè yín o, ẹ má kú o. Ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ mi yẹn, tẹ́ ẹ má bá mi ṣe, torí mi ẹ mọ̀ pé mi máa celebrate ẹni ṣe birthday, mi ìfẹ́ ṣe mistake. Mo ti sọ fún yín, tó bá fẹ́ kí n celebrate ẹ, send message sí mi pé èní birthday mi, celebrate mi. Mo lá attachment yẹn ti tó mi ìbáyọ̀ mi attach mọ́ra mi anybody. Kálukú yẹn wà lórí ọwọ́ yín o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, torí gbogbo attaché yìí náà ni wọn yẹ attaché, a máa attach, attaché yìí náà ni. Ẹ mọ̀ pé ẹni tí ebi bá ń pa tíyà ń jẹ, akókó attach kan lè fún lówó, àbí elébi àtọrọ owó. So bẹ́ẹ̀ náà ni mi ìdẹ attach. So mi attach ara mi mọ́ anybody. So àwa náà, èmi náà ti wà lórí pé tó bá máa attach mọ́ mi ni kó attach, bó bá attach wà lórí ọwọ́ ẹ, ṣó ti yí ẹ? Ẹ tún wá gbọ́, ẹ má pè mí pé ẹ jọ máa advice yín ẹ àwọn show kan, ẹ má máa wọ àwọn show, ẹ má advice mi. Ẹ jókòó ara yín jẹ́. Don't tell me where to go. Mo ti dàgbà, mo mọ nǹkan tó yẹ kí n ṣe, ṣó ti yé yín? So mo fira ẹ sípò mi, kó fira ẹ sí ọjọ́ orí mi, kó fira ẹ sípò mi, kó wá wò wípé tí n bá jẹ́ ọmọ tán kọ́nu léere tó. So don't tell me where to go, don't control me, please don't control me. If you don't like what I'm doing, don't watch me at all. Don't make friend with me at all. If you don't like me, go on your own way. Ṣó ti yé yín? Kò di dandan kẹ́ ẹ love mi, ẹ má love mi. Àwọn tó love mi ń love mi. Wọ́n bá àwọn tó ń love mi yẹn, ẹ jẹ́ kán love mi, ẹ jẹ́ kífẹ́ yẹn kó dalẹ̀. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Mo ti sọ fún yín pé mi ò fẹ́rò, bó jẹ́ wọ́n bá tọrọ méjì mẹ́ta, ó pè mí bẹ́ẹ̀. Mi ì fẹ́rò, àwọn èèyàn pàtàkì mo fẹ́. Ṣó ti yé yín? Kò wọ́n tí wọ́n ti kọ́lé yín, káṣá ti rí òun fi bu ẹran jẹ. Ṣó ti yé yín? Ẹ̀hẹ̀n. Torí ẹ̀ ni mi ì sí bíbá mi wá fún Facebook fún notice me. Mi ì dẹ̀ fẹ́ fi ìgbésẹ̀ anybody dìde. Mo fẹ́ dìde lórúkọ ara mi. Màmá Stop Ṣe Bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé Màmá Stop Ṣe Bẹ́ẹ̀ lẹ mọ̀ mí sí? Ẹ mọ̀ mí, Màmá Stop Ṣe Bẹ́ẹ̀. Mi ì dẹ̀ fi ara anybody dìde. Àbí mo sọ fún yín pé mo ṣe freedom? Mi ì sí ní under anybody.
Mo wà lórí ọwọ́ mi ni mi ìbéèyàn ṣe freedom. So ẹ̀yin tẹ́ ẹ love mi, ẹ wà lórí page mi. Ẹ̀yin tẹ́ ẹ love mi, ẹ dúró lórí ọwọ́ yín. Mi ìpè yín o. Facebook náà láti mọ́ra. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mi ìṣ attachment, kálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹni bá ń ṣe birthday, tó bá ń ṣe kínní, kó tó bá fẹ́ ń kí ẹ, sọ fún mi pé kí mi, torí mi ò kí à ń ṣe ló ń attach mi attach. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, kálukú wà lórí ọwọ́ ẹ̀. Mi ìpèrò. Ó dàbọ̀. Ẹ delete ara yín o. Ẹ̀yin tèmi yẹn, ṣe ojú òní tì yín o. Ẹ ní dáyé yín ṣe o. Locust beans wà, ọmọlára ó fàṣì. Ẹ ṣé o. Mo ti send WhatsApp number mi, 5067211726, Ọmọlára ó fàṣì. Tẹ́ ẹ bá rántí ẹ lòrí dáadáa. My store is in Canada. I don't have in America, but I can send food to you in America. Bright Shinwe, I can send to you in America if you make your order. Ṣadé Ọlọ́kọ̀ Alóńgẹ́, Ìbùkún Dọlápọ̀, ẹ ṣé o. Princess Olúrẹ̀mí Fálákì, ẹ ṣé gan ni. Thank you very much. I love everybody that loves me. I love everybody. Arámidé Táíwò tèmi, mi ní wáyé tí ìyá mi. I love everybody that loves me. Ẹni tí ò bá nífẹ̀ẹ́ mi, ẹ wà lórí ọwọ́ yẹn, páàkì ara yín. Emilia Wẹ̀yìnmíà Abolúrin, ẹ ṣé gan ni. Thank you. Ẹ ti change profile picture yín. Ẹ rọra, Emilia, ẹ ti change profile picture yín. Ẹ ṣé. Bọ́láńlé Ẹ̀mí Àbàtà, my beautiful sister, love you jàre. Sherifa Sharon, ẹ ṣé o. Thank you very much. Mi ní wáyé tí o. Olúwatóyàjà ní ayẹ ni mo ti kí ń lẹ́ẹ̀kan. Debbie Court Mọ́dẹ́yìn Jọ́sẹ̀, mo ṣe ń rí yín náà ni mi rí yín ní. Ẹ ṣé. Thank you for joining my program. Thank you very much. Love you. Thank you. Bukky Gold Àmọ̀pé, thank you very much. Thank you very much. I love everybody. I love you all. Adéwìnmí Adérónkẹ́ Ọmọlẹ́wà, ẹ ṣé gan ni. Lágbára Ọlọ́run, ọ̀sẹ̀ yìí á sàn wá síre. Ìdààmú ò ní wọnú ayé wa. Tóyìn Joseph, ayọ̀ la máa fi ṣe ayé wa o. Àní rí dààmú. Àǹtí mi Afusat Aileru, àwọn àǹtí mi nìyẹn, àwọn àǹtí tèmi nìyẹn. Wàláì Jésù kìí sí. Àǹtí mi Afusat Aileru, ah, àǹtí mi Àyọ̀ká tí ò bá kà ṣe, love you jàre, kiss kiss. Àwọn sister mi nìyẹn. Àti Bímbọ́ Ṣódìmú, ẹ ṣé, ẹ ṣé, thank you very much. Mi ní wáyé tí o, lágbára Ọlọ́run. Sherifat Sharon Ìrànlóye, àwọn náà kọ́kọ́ join mi lénìí. Lágbára Ọlọ́run, ẹ̀ ní dáyé yín ṣe. Mo love everybody o. Tó bá ti show love sí mi, màá show love sí o. Show love.